صلى الله عليه وسلم.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A máa bá ẹ̀kọ́ wa tá ń kọ́ lọ.
Ẹ̀kọ́ wa tí a ń kọ́ lọ, a máa bá lọ.
Àmọ́ lénìí,
Àmọ́ lénìí,
àwọn ọ̀rọ̀ kan já wá.
Àwọn ọ̀rọ̀ kan tún já wá.
Àwọn ọ̀rọ̀ tó já wá yẹn,
Àwọn ọ̀rọ̀ tó já wá yẹn,
àwọn ẹlòmíì ń fi ìfẹ́ sọ.
Ẹlòmíì ń fi ìfẹ́ sọ.
Ẹni tó bá ń fi ìfẹ́ sọ yẹn,
Ẹni àwọn tó ń fìfẹ́ sọ yẹn,
láwàá wò ó síra wọn wípé n tóun bá fi múrú ẹ̀ tó bá fi sọ, àwọn ẹlòmíì wà tí wọ́n ní gbọ́ yé.
Ẹlòmíì wà tí ò ní gbọ́ yé tó ń bá mu tó fi ìfẹ́ sọ, ẹlòmíì wà tó yẹ pé ọ̀rọ̀ yẹn kò ní yé.
Òun ní pé kí má máa sọ kíní ọ̀rọ̀ yẹn bá ẹnìkan wí, wípé ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ó ń bá èèyàn kan wí. Ó ń bá èèyàn kan wí. Wáàsí ni, ọ̀rọ̀ ni, ẹ̀kọ́ ni.
Wáàsí ni, ọ̀rọ̀ ni, ẹ̀kọ́ ni.
Ìta bá wọ́n máa ń pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà nípọ̀pá ẹni bàtà bá ó lọ tún bẹ́ ṣe.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tánà ní pọ̀pá ẹni bàtà bá ó lọ tún bẹ̀ sí.
Sheikh Adam gbàtà tán kọ́kọ́ dá wákà yẹn, èyí tí wọ́n bá ní pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá, ẹni tó bá ta bá kó lọ foríjìn wá. Òun sọ̀rọ̀ Ọlọ́run, báwo ló ṣe ní kán foríjìn yẹn? Wọ́n ló bá fi di pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà ní pọ̀pá ẹni bàtà bá ó lọ.
Tó bẹ̀ ṣe.
Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tánà ní pọ̀pá ẹni bàtà bá ó lọ tún bẹ̀ sí.
Wáàsí ni. Tí wọ́n bá lérò pé ó ń tabẹ́ nìkan, sọ fónítọ̀hún kó náà má ṣerú ẹ̀ mọ́.
Tó bá rò pé wáàsí tá a ṣe ó ta bẹ́nìkan, sọ fónítọ̀hún pé kó má ṣerú ẹ̀ mọ́.
Tí wáàsí tá ń sọ àbí ẹ̀kọ́ tá ń kọ́ tó bá ń tabẹ́ ẹnìkan tí wọ́n mọ̀, sọ fónítọ̀hún wípé ìwọ ṣerú ẹ̀.
Sọ fónítọ̀hún pé ṣé wọ́n ṣerú ẹ̀.
Wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ tẹ̀tẹ̀, ó ní à tòun òye sórí àtàn, tá ń sọ fún ẹ pé tàtàn ni. Ó jẹ́wọ́ ara ẹ̀ nù fúnra ẹ̀. Ìjẹ́wọ́ ara ẹni fúnra ẹni yẹn, òun.
Ní kí gbogbo wa mọ̀ wípé yóò ta bẹ́, yóò ta bọ́tún, yóò ta bósì. Ẹ mo sọ̀rọ̀ pé ilé kéwú tó fọmọ ẹ̀ sí dà. Ah. Ṣẹ́nìkan ni mò ń bá wí. Àìmọye àfá.
Àìmọye àfáà.
Tóun jẹun kéwú.
Tó jẹun kéwú.
Tó gba yìí kéwú.
Tó gba yìí kéwú.
Tó kẹ́kọ̀ọ́ kéwú.
Tó kẹ́kọ̀ọ́ kéwú.
Tó wá ń dáná sí skúlẹ̀.
Tó wá dáná sí sùkúl sílẹ̀.
Ó ti mọ̀ pé kéwú yẹn ò tà, kò lè kówó wọlé.
Ó ti mọ̀ pé kéwú yẹn ò tà, kò lè kówó wọlé.
Àmọ́ nursery school, gbogbo ọmọ ẹni tó bá dà síbẹ̀, ìyẹn ó kówó wọlé fóun. Ó ní mo sáré yabẹ̀ yẹn.
Náà.
Kó máa jẹ́ ìlànà àti ìtànná fún ẹni tó bá ń rò wípé lágbájá náà ń bá wí. Ah, ta ni lágbájá yẹn? Kí lágbájá yẹn bọ́ta kó sọ wípé "Ah, èmi ló ń bá wí o." Ìyẹn bẹ́ẹ̀. Ibi tábà máa bá ẹ̀kọ́ wa lọ ní pé ma kullu ma shamma nala rahiyatan innasi fi za tabayunu ajabun.
ما كل من شم
رائحة للناس في ذا تباين عجب.
Ọ̀yà.
ما كل من شم نال رائحة.
Kìí ṣe gbogbo ẹni tó nímú yìí ló gbóòórùn.
Ìṣe gbogbo ẹni tó ní imú ló gbóòórùn.
للناس في ذا تباين عجب.
Tó bá wò bẹ́ẹ̀, kálukú ló ní tàbáyùn tó yàtọ̀tọ̀ síra wọn, tó sì já sí pé ajabun yóò máa ṣe ẹ́ lè mọ̀.
قوم لهم فكرة تجول به.
Jẹ́ kí n tún yẹn náà kó tó lọ ẹsẹ̀ mi.
أكرمكم الله.
Èmi nìsín, mi è gbóòórùn tẹ́lẹ̀ láti ilẹ̀. Mi àwọn bá wà lẹ́gbẹ̀ẹ́ mi bó so, wọ́n bá kọjá níbì kan tó ní gbogbo ẹ̀ tó bá ń fọwọ́ dìímú, kí lẹ̀ ń dìímú fún? Àmọ́ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí mi,
Allahu Akbar.
ó wá fàtàhà gbogbo ẹ̀.
Allahu Akbar.
Mi bá kọjá níbì kan ní, "Ah, kí lẹ̀ ń ṣe ibi báyìí ṣe ń rùn báyìí?" Ah, tẹ́lẹ̀ mi è gbọ́.
Allahu Akbar.
Ma kullu man shamma.
ما
كل من شم نال رائحة للناس في ذا تباين عجب.
قوم لهم فكرة تجول به بين
Ìrántí kálukú ní tá máa fi rántí ẹ̀ yóò máa lọ pẹ̀lú ẹ̀ ni.
بين المعاني أولئك النجوم.
Ìṣàṣeyọrí, ìyọrí Nujub táàrí Nàjíbù ń bẹ̀.
حياكم الله.
Ní pé àà o eléyìí ó jìnnà. Ìjìnà yẹn ó yàtọ̀, ó yà lọ́tọ̀ọ̀tọ̀.
وفرقة في القشور قد وقفوا وليس يدرون
Ẹlòmíì, àwọn míì wọ́n dúró lórí èpò.
وليس يدرون
Tó bá mú ẹ̀yìn ẹ̀pà, èpo fẹ́lẹ́fẹ́lẹ́ wà lára ẹ̀, èpo tó nípọn wà lára ẹ̀. Kùṣúrù yẹn lẹ́lòmíì jókòó tì.
وليس يدرون لب
ما طلبوا.
Èyí tí wọ́n ń wá, ẹni tó fẹ́ jẹ́ pà, tó fẹ́ jẹ àǹfààní tó fẹ́ jẹ lára ẹ̀pà, èyí tó ń wá kò sí lára èpo tí wọ́n tó jókòó tì yẹn.
لا غاية تنجلي لناظرهم منه ولا
ينقضي له عرب.
لا غاية.
Lágáyà, kò sí òréré
تنجلي لناظرهم
tí ó fojú hàn fẹ́ni tó ń wò.
منه ولا ينقضي
له عرب.
Bùkátà ò sì lè bíyá ọ̀gbọ́n.
لا يتعب
Lórí nísìn, bóyá àì bí mi ṣe ń sáré tù yìí ni ò máa jẹ́ kẹ́lòmí gbọ́ yìí. Bẹ́ẹ̀ sì ni mi ò ní jókòó tì kí n máa ṣọ́ àràfí kọ̀ọ̀kan, kẹ́límà kọ̀ọ̀kan ní kí n máa wá fi tù. Àwọn tó wà ń bí wọn, gbogbo ẹni tó wà ń bí wọn yìí ṣe student. Student lèyàn ń tú fún nìyẹn ní kíláàsì. Ó fẹ́ kó mọ àràfí kọ̀ọ̀kan, kẹ́límà kọ̀ọ̀kan pẹ̀lú máànẹ̀. Ìyẹn kọ́ la jókòó fún bí.
حياكم الله.
Kí ni gbé tán ọ̀rọ̀, gbé tán túmọ̀, òun ni mò ń tú.
لا يتعدى امرؤ
جبلته.
Èèyàn ò ní kọjá kádàrá ẹ̀, àdámọ́ta dámọ̀.
قد قسمت
في الطبيعة الرتب.
Àdámọ́ta wí yẹn, a ti fipò kọ̀ọ̀kan sí. Ẹni tá a dá lólórí, olórí ni. Rútàbù tí ẹni, rútìbà tí ó wà nìyẹn. Ẹni tá a dá lọ́mọ ẹ̀yìn, kò sí bó ṣe lè ṣe ọmọ ẹ̀yìn ládàá.
Allahu Akbar.
Bá ń tún ké.
لا يتعدى امرؤ جبلته.
Kò lè kọjá ẹ̀. Kò lè kọjá ẹ̀.
Allahu Akbar.
Wàhálà ni ó kàn fi rẹ̀ ṣe.
قد قسمت في الطبيعة الرتب.
Ẹni tí dáadáa lọ́mọ ẹ̀yìn tó fẹ́ dọ̀gá, ipò ọmọ ẹ̀yìn yẹn ni ó wà.
Allahu Akbar.
Bó dọ́gbọ́n sí, bó lọ́lọ́lọ́lọ́lọ́ burú, ó kàn máa wàhálà rẹ̀ ni. Ẹ̀yìn yẹn ni ó wà. Ní Àpèjúwe tí mo fẹ́ mú wá yìí, àpèjúwe ara mi ni.
Allahu Akbar.
حياكم الله.
Àpèjúwe mọ́rẹ́ náà. Discover rẹ̀. Bó o discover rẹ̀, fìtínà ló fẹ́ kó rẹ̀ sí.
Gbìyànjú kó mọ rẹ pé èèyàn wo ló jẹ́, ipò iwájú la tò ẹ́ sí ní àbẹ́yìn, kó mọrú èèyàn tó jẹ́, torí ẹni tá a bá pè lólórí orí náà ni ó máa wà wá, yóò máa wà ní gbogbo ìgbà. Ẹni àsìkò lẹ́yìn gbogbo ọ̀nà tó ń kó lọ, ẹ̀yìn lẹ́yìn náà ni ó máa wà. Ìtòsí pàtàkì ni pé kó mọ rẹ.
Mímọ́ra yẹn
Mímọ̀ rẹ ni
lèyàn ò fi ní dààmú.
lèèyàn òfin ní dààmú.
O ò ní ṣiṣẹ́ oníṣẹ́.
O ò ní ṣiṣẹ́ oníṣẹ́. Allahu Akbar.
Ẹni tá a dá pé ìwọ yìí, bó o bá ṣe iṣẹ́ mi àbí tó o bá ẹ jẹ́ ń gbé báyìí. Ẹlòmíì á fẹ́ ni, ok, òun fẹ́ doníwàásí,
Ẹlòmíà ló ń fẹ́ di oníwàásí,
a sì dá mọ́ wàásí.
A sì dá mọ́ wàásí.
Ó gbọ́, ó fẹ́ doníwàásí,
Ó fẹ́ di oníwàásí,
a dá mọ́ wàásí.
A dá mọ́ wàásí.
Kó ṣe arọ́wàásí,
Kó ṣe arọ́wàásí, Òun lọ́nà ẹ̀.
òun lọ́nà ẹ̀. Ibẹ̀ ni ó ti yọ yìí.
Ibẹ̀ ni ó ti ní àṣeyọrí tiẹ̀.
Ibẹ̀ ni ó sì ti máa ní pé àá kò sírú ẹ̀.
Ibẹ̀ ni ó ti máa rí yìí tiẹ̀.
Wọ́n á ní àá òun náà fẹ́ doníwàásí. Tó bá wá bọ́ bẹ̀, wá ní mò ń gòkè, mi ò tí ì sọ. Ojókòó lákọ̀ọ́kọ́, àwọn èèyàn pé tiẹ̀, olóòtí ò ń gòkè ni, o ò tí ì sọ. Ìjọ́ òní ó wàá sọ?
أكرمكم الله.
Àwọn àpèjúwe oríṣiríṣi bí wàásí ṣe máa ń rí nìyẹn o. Wọ́n fi ní pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ta nà.
Nígbà ọ̀pá ẹni
Bàbá ó lọ tún bẹ́ sí.
bọ́tà bọ́mọdé, bọ́tà bàlágbà, bọ́tà bọ́kùnrin, bọ́tà
Bóbìnrin ẹni bàtà bá ó lọ tún bẹ́ sí. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tánà ní pọ̀pá ẹni bàtà bá ó lọ tún bẹ́ sí.
Ìyẹn. Àìgbà kádàrá ló dá gbogbo fìtínà lẹ̀. Kí kálukú mọ̀ pé àkádàrá ìmúgbà ní ìmánì, ní ìmánì rẹ̀ fi pé, ni ó sì fi pé.
Àìgbà kádàrá ló dọ̀pọ̀lọpọ̀ wàhálà alẹ̀. Tí kálukú bá gba kádàrá, yóò ní mọ́ni mọ́ni rẹ̀ ó sì pé.
Lọ́dà àwọn Yorùbá náà máa ń sọ wípé ẹ jẹ́ á wo àkọsẹ̀jáyé ọmọ yìí. Àkọsẹ̀jáyé yẹn tí wọ́n bá lọ wò, wọ́n bá bèèrè wọn ní nǹkan báyìí ni, nǹkan báyìí ni. Ẹ jẹ́ ń fún yín lápèjúwe kan.
Níjọ́ tí Islam máa wọ ilẹ̀ Ìwó, ìlú Ìwó,
Ní Ọ̀ṣun State.
Ọ̀ṣun State. Ọba abẹ̀ tó ń jọba, obìnrin ló ń bí. Obìnrin, obìnrin, obìnrin. Àáfáà Fúlàní kan wá, ó wọ̀lú, ó dọ́dọ̀, ó délé ọba. Ọba kèfèrí sì ni, kò yí sí Islam. Nígbà tó wá tó sọ̀kalẹ̀ sọ́dọ̀ ọba yẹn, ọba yẹn wá ní, ah, báwọn ṣe nǹkan tí òun obìnrin lòun bí, kóun láròlé. Àfáà wa ní, ah, in tá ṣe wà. In tá ṣe yẹn, tí ìyàwó ẹ bá ti fẹ́ra kù pẹ́rẹ̀ báyìí, kó máa kó sọ fóun ọ̀tún tí ìyàwó ẹ ó máa mú inú oyún, a máa ṣe. Ó wá ń ṣe, wọ́n ń ṣe súrà tí wọ́n hàn tí wọ́n bá fẹ́ bímọ ọkùnrin. Ó ní súrà tí wọ́n hàn. Náà ó ní. Òun ló wá hàn fún. Àmọ́ májẹ̀mú bẹ̀ ní pé orúkọ ọmọ yẹn gbọ́dọ̀ ní Mọ̀ọ́mọ̀nú. Kìí ṣe pé ó kàn sọ orúkọ tó wù ẹ́. Wọ́n wá ṣe. Ánàna ìyàwó lóyún, ó bímọ. Ó wá bímọ ọkùnrin. Wọ́n wá sọ di Muhammadu Lámúyè. Ọlámúyè.
Wọ́n sọ ọmọ náà ní Muhammadu Lámúyè Ọlámúyè.
Lámúyè.
Lámúyè.
Wọ́n á sọ fún àwọn gẹ́gẹ́ bí ọba tán máa ń wò kọsẹ̀jáyé ọmọ kọ̀ọ̀kan. Wọ́n wá lọ wò kọsẹ̀jáyé ẹ̀. Àwọn tí ó wá dífá fún wa, wọ́n sọ wípé, à, ọmọ yìí o, àwọn oníláwà ní báyìí. Òun ni ó bá lọ. Tó ń ṣòṣùká sórí. Lọ́ba ìyẹn ló mú Ìsìláàmù wọ ìlú Ìwó. So kí la bá débẹ̀? Àkọsẹ̀jayé. Tí wọ́n fi ń wá kí lọmọ yóò dà, kí ni iṣẹ́ tí ó ṣe. Torí Yorùbá náà máa ń sọ wípé àtẹ́wọ́ la bálà.
Àbẹ̀ni tó kọ́.
Ìlà ọwọ́ yìí. Ọkọ̀ àwọn pé ó ṣe rí débẹ̀ ni o.
Allahu Akbar.
Wọ́n ṣe rí débẹ̀ rárá. Àwọn tí tó mọ̀ ó ní tírà ẹ̀. Ilmul kafi nìyẹn. Ilmul kafi gbogbo ẹ̀, gbogbo làkọ̀ọ̀kan iná ti sọtún mọ́ ẹ̀. Ìlà báyìí ẹ̀mí gúngùn.
Allahu Akbar.
Ìlà báyìí ẹ̀mí òkúrú. Ìlà báyìí yóò ní àwọn difficulties. Gbogbo ẹ̀ pátápátá. Bó ṣe ń gbọ́wọ́ kiri yẹn, ọwọ́ ẹ̀ tó ń gbé kiri, bẹ́ẹ̀ ló ní máa ní bó ti fẹ́ jẹ́, ó ti wà lára ẹ̀.
Ọwọ́ rẹ tó ń gbé káàkiri, tó jẹ́ báwo ló ti jẹ́, báwo ló ti débẹ̀, ó ti wà lára ẹ̀.
Bá ń tó rìn ká.
ما كل من شمنا
للناس فيه ذا تباين عجب.
لا يتعدى جبلته.
La yata'adda mru'un Ń ta kọmọ tó ti wà lára ẹ̀, èèyàn ò lè kọjá ẹ̀.
قد قسمت في الطبيعة الرتب.
Àhán. A ti pín kálukú nǹkan tí ó dì mú, nǹkan tí ó jẹ́.
Àti pín kálukú nǹkan tí ó dì mú, nǹkan tí ó jẹ tiẹ̀, báwo ni ó ti jẹ, ọ̀nà òní ó gbà jẹ, ó ti wà lára kálukú tó ti wà níbi tá a kọ́ sí.
Ẹlòmíràn wá dé yóò máa sáré. Òun mo fi sọ pé kọ́kọ́ discover ara ẹ̀ náà.
Ìtó ṣe pàtàkì ni pé kó o kọ́kọ́ mọra rẹ náà.
Èmi mọ́ra mi.
Bàbá wa mọra wọn.
Nígbà tí Sheikh Adamu papòdà, táwọn èèyàn bẹ̀rẹ̀ wúúú, èmi ló, èmi ni, èmi ló kàn, èmi ló kàn. Ṣebí tí Ádámù kọ kalẹ̀ ní pé in tó ń wí ní pé markazi Ìsìláàmù ló ń gbé fún. Àwọn á ní Ìsìláàmù. Ṣáwọn ọmọ tó bí kèfèrí ni wọ́n? Àṣìṣe kèfèrí ni wọ́n tí ó fi wá já sí pé ogún Ìsìláàmù o, ìwọ ló kàn. Kálukú wá, àwọn èèyàn wá bá mi pé ṣe tiẹ̀, kódà tó bá fẹ́ ilẹ̀ á fún, tó bá fẹ́ kìíní kan á fún ẹ, tó bá fẹ́ kọ́ á fún ẹ lówó tó fi kọ́, pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sólúwẹ̀. Níbi discovery ara mi yẹn ni mo ti mọ̀ pé mi ò ń ṣe ẹni tó ń pilẹ̀ nǹkan.
Èmi náà fẹ́ lọ dálé kí complete èyí tí wọ́n ṣe kalẹ̀.
Allahu Akbar.
Èyí tọ́lọ́run dá mi fún nìyẹn.
Allahu Akbar.
الله حياتكم ونصركم.
Èní nìyẹn. Wọ́n ní ọ̀dọ̀ ìwo làwọn ọmọ tí ó jẹ.
Allahu Akbar.
Ah. Mo ní ṣé bàbá mi ó tọmọ ló rán?
Allahu Akbar.
Ṣé tọmọ ló rán?
Ṣé tọmọ ni bàbá Sheikh Ádámù àrùngbà kan wà láyé?
Pé, Ọmọ mi ò mọ̀ ń tí n bá ń lọ òde, ń gbọ́dọ̀ mú dání. Tí n bá ń lọ wáàsí, òun ló gbọ́dọ̀ já nẹ́ẹ̀sì fún mi. Tí n bá ń, bàbá mi ò ṣe bẹ́ẹ̀.
Allahu Akbar.
رضي الله عنه.
Nígbà tó wá pẹ́ sí ọjọ́ wa ń lọ, tí bàbá náà wá ń dàgbà táàrẹ̀ dé, àwọn ìyá wa nínú ilé wọ́n lọ bá tọmọlọ́mọ ló ń tọ́jú látijọ́ yìí, ìgbà wo ló tọ́jú àwọn ọmọ ẹ̀? Wọ́n wá sọ fún ẹ pé ìyẹn tí ń bá lọ ẹ̀ máa rí.
Allahu Akbar.
Allahu akbar. Allahu yarhamu.
Mo wá bẹ̀rẹ̀ nígbà tó wá tán pín tẹ̀fsírì fún wa, tí mo ṣe tẹ̀fsírì Suratu Rahman, òun ni mo ti ẹ̀ ṣe lọ́dún náà. Tẹlifíṣàn wa gbé. Ìgbà tí tẹlifíṣàn gbé nínú ilé ọ̀dọ̀ mi lójú wíńdò mi, wọ́n wá pín síbẹ̀, àwọn èèyàn pín síbẹ̀ ládùúgbò àti ní kiri wọ́n wò. Ìyá wa kan nínú àwọn ìyá yìí, òun wá ń bọ̀ láti markazi ń bí. Wọ́n wá rá àwọn èèyàn tán pé tí wọ́n ń wo kíní, wọ́n ní, "Ah, ṣé bàbá yín lẹ̀ ń wò?" Wọ́n wá ní, "Àrárá,
Allahu Akbar.
ẹni táwọn ń wò, ẹni táwọn ń wò rí." Ó ní, "Àà." Ọ̀nà náà wá débẹ̀, wọ́n wá débẹ̀, wọ́n wá ní, "Ah, bàbá yìí sì wí bẹ́ẹ̀."
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
Allahu Akbar.
So ó ní ẹ mọ discover rẹ̀.
Gbìyànjú kó o discover rẹ pẹ̀lú èwo ló jẹ́. Ẹlòmíì máa dá nǹkan lẹ̀, dídá tí ó dá lẹ̀, ẹni tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ ni ó bá wá complete ẹ̀. Ẹlòmíì ó sì dá lẹ̀, dídá tí ó dá lẹ̀, ọmọ tí ó bá jogún ẹ̀, wọ́n pa gbogbo ẹ̀rùn ni, kò ní jẹ́ kó yọrí. Ìtó ṣe pàtàkì ni pé ìwọ ṣá dára rẹ mọ̀, ta ni ẹ́, kò lè mọ ibi tó rí ń pẹ́ ẹ sí.
Gbogbo akọ́lá dálé kéwúlẹ̀.
Gbogbo wa kọ́ la máa dá ilé kéwú sílẹ̀.
Tí gbogbo wa bá dálẹ̀, ta ní òkè?
Tí gbogbo wa bá dálẹ̀, ta ní òkè? Wọ́n ń pariwo ọjà ń tà lóṣòdì, wọ́n náà lọ bẹ̀, ó béèrè lọ́wọ́ rí o tó lọ, òkúta ló bá bọ̀.
Wọ́n ń pariwo muasisu, ìwọ náà lọ dá kan lẹ̀.
Bóyá ẹran ni ó jẹ gbẹ̀yìn.
Wọ́n ń pariwo, wọ́n dálẹ̀, wọ́n dálẹ̀, wọ́n náà lọ dálẹ̀.
Má jẹ ẹran, má jẹ lé. So ó táwọn tó ń kéwú, àwọn tó fẹ́ dálé kéwúlẹ̀ wọ́n wà. Bọ̀ ṣé gbogbo ẹ̀ ló lè dàbí Markaz?
Allah.
Ajá Ádámọ̀ ó dá tiẹ̀ lẹ̀, èmi náà gbọ́dọ̀ dálẹ̀ ni. Àwọn kan á ń sọ fún mi nígbà yẹn pé ní ìsìn o, iṣẹ́ ti dé ọrùn ẹ. Mo ní iṣẹ́ kí ni? Ah, ó máa ṣe bí bàbá ṣe ń ṣe náà ni. Bí bàbá ṣe ń ṣe báwo? Wọ́n ní tí n bá ṣe tẹ̀fsíìrì lọ́sàn, máa wá ṣe wáàsí lálẹ́. Mo ní rárá. Mo ní rárá. Àwa tá lè ṣe wáàsí ti pọ̀. Kẹ́lómi máa ṣe yẹn. Halatu tekwin, òun ni bàbá wà, báwo náà ti ń ṣe, báwo dá ṣe fẹ́ ṣe. Hálà yẹn ti kọjá.
Allahu Akbar.
Kálukú ti mọ bọ́n ṣe ń ṣe. Sórí nǹkan tí ò ní jẹ́ kí eléyìí dàrú kó bàjẹ́, tẹ̀fsíìrì ni máa ṣe. Lọ́sàn gangan báyìí. Ó tán láti di bí mú. Kọ̀dùkú cement.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
Wọ́n máa wòyàn kan pé, "Ah, láráyá ti ṣe kinní kan, bẹ́ẹ̀ lèmi náà ṣe fẹ́ ṣe." Ọ̀nà ẹ̀ lè má gbàbẹ̀.
Ó máa wò èèyàn kan pé báyìí ní lágbájá ṣiṣẹ́ tiẹ̀, èmi náà fẹ́ ṣe bẹ́ẹ̀, ọ̀nà tiẹ̀ lè má gbabẹ̀, gbìyànjú kó o mọ rẹ.
Gbàǹkà nìṣó.
ما كل من سمنا
لرائحة للناس في ذا تباين عجب.
لا يتعدى امرؤ
جبلته قد قسمت في الطبيعة الرتب.
Bó ṣe rí nìyẹn. So, bẹ́yàn bá wá àsanra bákan náà.
Àsanra bákan náà.
Àga bákan náà.
Àga bákan náà.
Àwọ̀ ò rí bákan náà.
Àwọ̀ wa náà sì rí bákan náà.
Lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Bó ṣe rí lọ́tọ̀ọ̀tọ̀ yẹn,
Bó ti wá rí lọ́tọ̀ọ̀tọ̀ yẹn,
ó ń júwe Ọlọ́run.
Ó ń júwe bí agbára Ọlọ́run ti tó ni.
So bí ó ṣe rí bákan náà, bẹ́ẹ̀ lọ́pọlọ wa, ìrònú wọn ò lè rí dọ́gba bákan náà.
Bá a ṣe rí bákan náà, bẹ́ẹ̀ ni ìròrí wa àtọpọlọ wa náà ò lè rí bákan náà.
Kóbi kan máa sọ pé, "Ah, ìwọ wo lágbájá?"
Má fi tiẹ̀ lòmíì wọn tiẹ̀.
Má fọmọ ọlọ́mọ wé mọ, má fọmọ ọlọ́mọ wé ọmọ tiẹ̀.
Òbí mi, òun ló jẹ́ kọ́mọ ẹ̀ ya ìyàkuyà.
Òbí mi ló jẹ́ kọ́mọ ẹ̀ ya ìyàkuyà.
Ìyàyàkuyà tó yà yìí, ó ń fi ọmọ ẹ̀ wé ẹlòmíì.
Ìyàyàkuyà tọmọ ẹ̀ yà yìí, òun ló fi ọmọ ẹ̀ wé ẹlòmíì.
Ẹ̀yìn nígbà gbogbo àwọn bàbá bàbá tó ń lọ, wọ́n ń ṣèkómọ kan. Mi ò fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ lọ, mi ò fẹ́ fọ́ sí wẹ́wẹ́.
حياكم الله.
Àmọ́ wọ́n ń ṣèkómọ ẹ̀, kálukú wa ń fowó lẹ̀. Ọlọ́run kó ṣọmọ yín lọ́mọ àǹfààní. Ọlọ́run kó ṣọmọ yín lọ́mọ àǹfààní. Ah. Sheikh Adam wa ni àwọn náà wá yọ owó. Wọ́n wá fowó lẹ̀ pé má fi ọmọ wéra wọn.
حياكم الله.
Kọ́mọ yọ ọmọ àǹfààní. Tọ́mọ bá yọ ọmọ àǹfààní, tọ́ bá obìnrin, tọ́ bá ní pé ọmọ àǹfààní, àǹfààní àdúgbò. Kárí ilé nù. Nǹkan tí mo fẹ́ kàn fẹ́ lò bẹ́ẹ̀ nìyẹn. Ìyókù kò máa gbé.
ما كل من شم
نال رائحة للناس في ذا تباين عجب.
لا
يتعدى امرؤ جبلته
قد
قسمت في الطبيعة الرتب.
Naam.
حياكم الله.
Ó yá, gbé látòkè, ẹ máa mú nǹkan kan abáyé kẹ̀kẹ́ kárí.
ما كل من شم نال رائحة للناس في ذا تباين عجب.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجوب.
وفرقة في القشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا.
لا غاية تنجلي لناظرهم منه ولا ينقضي لهم عرب.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في طبيعة الرتب.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
ما كل من شم نال رائحة للناس في ذا تباين عجب.
Kẹ́lẹ̀ ìgbóòrùn, kẹ́lẹ̀ má gbọ́. Kẹ́lẹ̀ má dùn, adùn òórùn, kẹ́lómi má mọ̀. Kìí ṣe gbogbo òdòdó tá à ń rí Lóòrùn.
Ìṣe gbogbo fúláwà tá à ń rí àbí òdòdó tá à ń rí ló lóòórùn.
Òdòdó mi ò lóòrùn.
Òdòdó mi kò lóòórùn.
Ìmíì sì wà, ẹ bá kọjá lára ẹ̀ lọ́sàn kò ní rùn.
Ìmí rẹ̀ wà tẹ́ ẹ bá kọjá lára ẹ̀ lọ́sàn-án kò ní rùn.
Àmọ́ ẹ jẹ́ kílẹ̀ ṣú.
Àmọ́ ẹ jẹ́ kílẹ̀ ṣú.
Kó kùnkùn wà.
Kókùnkùn wà.
Yóò máa fẹ́ atẹ́gùn òórùn.
Yóò máa fi atẹ́gùn òórùn.
Wọ́n ń pè ní queen of the night.
Wọ́n ń pè ní queen of the night.
Queen of the night
Queen of the night Ni wọ́n ń pè é.
ni wọ́n ń pè. Alẹ́ nìkan ni ó máa rùn.
Alẹ́ nìkan ni ó máa rùn.
Òórùn tó sì dání.
Òórùn tó sì dáa ni.
Kìí ṣe òórùn tó mẹ́sẹ̀ rì.
Kì í ṣe òórùn tó mẹ́sẹ̀ rì.
Aha.
Mọ bí tọ́lọ̀ ń tó ẹ sí, má dára rẹ láàmú. Wáyé pé àárọ̀ ni tiẹ̀ wà, mọ̀pá àárọ̀ ni, bálẹ̀ ni tiẹ̀ wà, mọ̀pá lẹ́ ni. Bó o bá ga, mọ̀pọ́ lọ́n ló ṣe é ní gíga, olóòkì tiẹ̀, má pè é lá agùntàṣọ́ lò. Bó o bá sì kúrú, má pè é lákúrú yẹjọ́. Kò síbi tó wà tó nípò tó wà láyé. Mọ tiẹ̀ kó o lè nísinmi.
ما كل من شمل رائحة للناس في ذا تباين عجب.
Ewúrẹ́.
Ewúrẹ́.
Tó bá yọ síbi tó bá ní, ah, òbúkọ dé, òórùn dé.
Tó bá yọ síbi tó bá yọ, wọ́n ní òbúkọ dé, òórùn dé.
Òórùn yẹn lẹlòmíì fẹ́ràn ń bẹ̀.
Òórùn tó ń rùn yẹn lẹlòmíì nífẹ̀ẹ́ sí ń bẹ̀.
Òórùn yẹn
Òórùn yẹn
lẹlòmíì ń jẹ ládùn.
lẹlòmíì ń jẹ Ládùn.
Òun ẹlòmíì ò sì fẹ́.
Òórùn yẹn gan ló ń bí ẹlòmíì nínú tí ò fẹ́ rárá.
Ma kullu ma shamma.
للناس في ذا تباين عجب.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجب.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجب.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجوم.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجوم.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجب.
قوم لهم فكرة تجول بهم بين المعاني أولئك النجب.
Aha. Qawmun lahum zikratun.
قوم لهم فكرة.
Wọ́n ní orúkọ.
لهم فكرة
Ìjọ ni wọ́n. Wọ́n ní orúkọ
تجول بهم
tí wọ́n ń gbé kiri.
بين المعاني أولئك
النجوم.
Bainal ma'ani or bainal ma'ali.
أكرمكم الله.
Láàrin gíga. Ulaika nujubu. Àwọn táà ń wí wọ̀nyí, àwọn ni wọ́n ní àṣeyọrí jù.
قوم لهم فكرة تجول بهم بين المعاني
أولئك النجوم.
Ṣé gbogbo èèyàn ló wá lórúkọ?
Èèyàn ló níyì. Ah. Tí gbogbo wa bá ní bẹ́ẹ̀, iyì ò níyì mọ́.
Tí gbogbo wa bá níyì tá a ló kọ, iyì ò ní síyì, kò ní síyì mọ́.
قوم لهم فكرة تجول
بين المعاني أولئك النجوم.
Orúkọ yẹn, lágbájá lórúkọ, tàmẹ̀dú lórúkọ, ó níyì, ó ní lẹ́lòmíì ṣe ń sáré kiri.
Lágbájá lórúkọ, tàmọ̀dí níyì lẹ́lòmíì ṣe ń sáré káàkiri.
Wọ́n wà ní pé àwọn tó lórúkọ yẹn tán wà lókè yẹn, òkè ti kún, àfi kó já wọn bọ́.
Ó wá wà àwọn tó wà lókè pé òkè ti kún, àfi kóun já wọn bọ́.
Kí wọ́n lè gòkè. Kóhun lè gòkè.
Kóun náà lè gòkè.
Ah.
Subhanallah.
Ẹ́?
Allahu Akbar.
وفرقة في القشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا.
وفرقة بالقشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا.
وفرقة في القشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا.
وفرقة في القشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا.
Túnké.
وفرقة في القشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا. وفرقة في القشور قد وقفوا وليس يدرون لب ما طلبوا.
وفرقة في القشور قد وقفوا.
Ẹlòmíì epo ló dúró tì.
Ẹlòmíì èpo ló dúró tì.
وليس يدرون لب ما طلبوا.
Wọn mọ̀gbà tí ògidì nǹkan tí ó yẹ kí wọ́n mú tó fi lọ.
Kò mọ̀gbà tí ògidì nǹkan tó yẹ kó mú, kò mọ̀gbà tó fi lọ.
Irú ẹ̀ náà là ń sọ yìí.
Irú ẹ̀ là ń wí yìí.
Ẹlòmíì gbogbo nǹkan tá ń wí yìí kò ní yé o.
Gbogbo ń tàn wí yìí kò ní yé, kò ní yé, Kò ní gbọ́ yé.
Gbọ́. Yóò wá mú oró kan bẹ́ẹ̀ pé á lágbájá náà bá wí.
Yọ amúró kan bẹ̀ pé lágbájá ló ń bá wí.
Ẹni tó fẹ́ gbọ́ tó gbọ́ kò ṣúùrù lèyí tó mú yẹn. Tí lúbù ó fi kọjá mọ́ lára kò ní mọ̀.
Èpo ní tó mú yẹn. Èpo ọbẹ̀ ló mú dání, ẹni tó jó gidi tí ó fi jábọ́ mọ́ ẹ lọ́wọ́ kò ní mọ̀.
وفرقة في القشور
قد وقفوا
وليس يدرون لب ما طلبوا.
لا غاية تنجلي لناظرهم منه ولا ينقضي لهم عرب.
لا غاية تنجلي لناظرهم منه ولا ينقضي لهم عرب.
لا غاية تنجلي لناظرهم منه ولا ينقضي لهم عرب.
لا غاية تنجلي لناظرهم منه ولا ينقضي لهم عرب.
لا غاية تنجلي لناظرهم منه ولا لهم عرب.
لا غاية تنجلي لناظرهم منه ولا ينقضي لهم عرب.
Ọ̀rí.
غاية.
Lágáyá tàǹkọ́dì lìnàzírí tẹ̀jẹ́lì lìnàzírí.
تنجلي لناظرهم منه.
Béèyàn bá ga, ìtagbàlagbà ń wò nísàlẹ̀ tójú ẹ̀ tó, ojú ọmọdé ò tó kó gun òkè. Àbí? Kó gun pẹ̀tẹ́ẹ̀sì olókè 25 stories kò lè rí.
Tágbàlagbà ń rí bọ́mọdé gun kẹ̀pẹ́sì olókè méjì àìmọye kò lè rí.
Àgbàlagbà tó jókòó lórí àga,
Àgbàlagbà tó jókòó sórí àga,
nǹkan tó ń rí,
ohun tó ń rí,
bọ́mọdé bá gun òkè 50 stories
bí ọmọdé bá gun òkè 50 stories Kò lè rí.
kò lè rí.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
لا غاية تنجلي
لناظرهم منه ولا ينقضي له عرب.
Bùkátà ẹ̀ olófẹ́ bíyá la tanqadi lahum arabun. Kò lè bíyá, bùkátà ò lè bíyá. Aha. Ẹ ó la nìṣó.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
لا يتعدى امرؤ جبلته.
La ta'adda mru'un jibillatahu.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
لا يتعدى امرؤ جبلته.
Imru'un.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في طبيعة الرتب.
لا يتعدى امرؤ جبلته قد قسمت في الطبيعة الرتب.
Wa idha sa'alaka ibadi anni.
فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب، فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي
وليؤمنوا بي لعلهم يرشدون.
Subhana.
وبحمده سبحان الله العظيم.
سبحان الله
وبحمده سبحان الله العظيم.
كلمتان
خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
A ní àwọn àlejò
A ní àwọn àlejò
tí wọ́n bá wà ń bí lè ní.
tí wọ́n bá wà ń bílé ní.
Ya farabalẹ̀.
Former minister,
Former minister,
special duty àbí national planning.
National planning.
Àwọn náà ni Professor Suleiman.
Professor Suleiman.
Ní wọ́n ti jẹ́ mínísítà yẹn ní ayé láyé Jonathan.
Wọ́n ti jẹ́ mínísítà yẹn láyé Jonathan.
So wọ́n sì jẹ́ ni tí bàbá wọn máa ń rán sí Sheikh Adam
Wọ́n sì jẹ́ ẹni tí bàbá wọn máa ń rán sí Sheikh Adam Púpọ̀.
púpọ̀. So a ti mara.
Àwọn pẹ̀lú àwọn bàbá wa ti mọ́ra.
Kọ́dà ìgbà tí wọ́n jẹ mínísítà yẹn, wọ́n tó jẹ mínísítà àti ìgbà tí wọ́n jẹ mínísítà.
Ìgbà tí wọ́n jẹ mínísítà yẹn, Kí wọ́n tó jẹ mínísítà ni wọ́n ti mọ bàbá. Lẹ́yìn ìgbà tí wọ́n tún jẹ tán, nígbà tán jẹ́ náà, wọ́n mọ bàbá dáadáa.
Kì í ṣe pé mo rí i pé bóyá wọ́n rìn mẹ́nìkan mo ṣe wá gbà wọ́n.
Ṣe pé torí pé wọ́n rí mẹ́nìkan ni bàbá wa gbà wọ́n rárá.
Bàbá wa gbà wọ́n.
Torí ìwọ tó fẹ́ rò ó, rò ó dáadáa.
Ró dáadáa.
So Wọ́n tún wà l'Ábújá ní yunifásitì.
Wọ́n tún wà ní Àbújá ní yunifásitì.
Kò jẹ́ kí wọ́n máa ṣe kí wọ́n wà active nínú politics yẹn mọ́.
Kò jẹ́ kán wà active nínú politics mọ́.
Má wàá bá mi o.
Má wá bá bàbá wa o. O ti gbọ́ báyìí.
Má wàá bá mi.
Má wá o.
Ah, ọmọ mínísítà.
Pé bàbá wa mọ mínísítà kò máa wá dín wọn lọ́wọ́, má wá o.
Ọmọ ẹni tó wà ní kíní, rárá.
Rárá.
Mo mọ̀ wọ́n.
Bàbá wa mọ̀ wọ́n.
Wọ́n ti ṣoore fún mi rí.
Wọ́n ti ṣoore fún bàbá wa rí.
Mi wá tún ní gbé oore mi irú bẹ́ẹ̀ yẹn, ọ̀yá ẹgbà. Ẹ́?
Akramakumullah.
So ìyẹn ó jẹ́ wọ́n jẹ́ Director General National Assembly.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Alhamdulillah.
Director General.
Director General.
Director General.
National Assembly.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí. Má wàá bá bàbá wa, má wàá dá wọn láàmú, gbọ́ wà síta ṣe lé ní.
Mi ò tọrọ nǹkan lọ́dọ̀ olóṣèlú.
Bàbá wa kì í tọrọ nǹkan lọ́dọ̀ olóṣèlú.
Àbí nǹkan tó bá jẹ mọ́ ìjọba bẹ́ẹ̀.
Àbí nǹkan tó bá jẹ mọ́ ìjọba.
Ẹni tán bá rí tán bá mú wá.
Ohun tí wọ́n bá rí tán bá mú wá.
Fún mi.
Fún bàbá wa.
Ahan.
Alhamdulillah.
Alhamdulillah. Torí mo mọ̀ pé mi nìkan kọ́.
Bàbá wa làwọn mọ̀ pé àwọn nìkan kọ́ ni wọ́n mọ̀.
Èrò pọ̀, àwọn èèyàn pọ̀, tèèyàn mélòó náà fẹ́ bíá?
Tèèyàn mélòó ni wọ́n fẹ́ bíá?
Èmi ó tún wá gbé tèmi lọ wípé ó yá, tún ṣe léyìí, tún ṣe léyìí, tún ṣe léyìí. Ah.
Ẹ lọ́kànjú àṣà.
Ó da bẹ́ẹ̀ ká má lọ́kànjúà.
Ó dáa ká má ní ọ̀kánjú àkọlọ́njá wọn náà gbọ́ wá sí.
So bó ṣe rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
So lẹ́yìn náà, àwọn méjì ni wọ́n wá.
Àwọn méjì ni wọ́n wá.
Ìlọrin ni wọ́n o.
Ìlọrin ni wọ́n.
Allahu Akbar.
Allahu Akbar. Ìlọrin.
Ìlọrin hánrán.
Masha Allah.
Ìlọrin hánrán ni wọ́n.
Alhamdulillah.
Ojúlówó Ìlọrin. Làwọn tó wà ní ìjókòó yìí.
Ìlọrin ni wọ́n.
Ẹnì kejì.
Ẹnì kejì.
Ọba Ṣìrù.
Ọba Ṣìrù. Ọba Ṣìrù.
Ọba Ṣìrù.
Ẹ òun èyí sọmọ Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Ọmọ Èkó ń bí lòun.
Ọmọ Èkó ni àbáṣẹ ní o.
Àwa la gbà yín lálejò.
Ọba Ṣìrù yẹn.
Ọba Ṣìrù yẹn.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Sẹ́kítírì ọba Ìjẹta ni.
Sẹ́kírítì ọba Ìjẹta ni.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Sọ wá rí èyí tẹ kà yìí. Ẹni tó bá sì wà lójú ẹ̀mí.
Làákà fún.
Ẹni tí bá sì ń ṣẹ̀mí lọ́wọ́, tí ń lo ọlá lọ́wọ́, làá máa kà fún nílọrin.
Ọba ìjẹta tí mo wí, ẹnìkan ti jẹ kí ọba tó wà ń bẹ yìí tó jẹ. Lẹ́yìn ìgbà tó bá tí wọ́n jẹ sẹ́kítírì fún yẹn ṣàláì tó tí wọ́n ṣípò padà. Àkọ́kọ́ ni ẹ̀. Ọ̀kan náà àwọn àfáà wa ń bí, àfáà Abdulrazak Salman Begi.
Hafizahullah.
Àmín.
Wọ́n fún un lọ́mọ. Àbí? Nílé Bẹ́kí. Wọ́n fún lọ́mọ. Ọmọ tí wọ́n fún yẹn, òun ni ẹ̀ Bẹ́kí, kọ́lọ́n kó foríjì.
Àmín.
Kó lè mọ̀ pé àwọn àlàyé tí mo kàn ṣe yìí, kó lè mọ̀ pé kìí ṣe pé a fò mọ́ wọn. Òun ni kọ́lọ̀n kó jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín. Àmín.
Ọlá al-Qur'an.
Ọlá al-Qur'an.
Àmín. Àmín.
Èyí ta tún
Àlejò ta tún ní
ní Ìmáàmù Ọ̀tà.
Ní Ìmáàmù Ọ̀tà.
Hafizahullah. Hafizahullah wa ra'ah.
Àmín.
Ọmọ Markazi lòun.
Ọmọ Markaz lòun.
Kìí wá ṣe pé béèyàn bá fẹ́ ọmọ kéwù mi ni ẹ̀ẹ́ tẹ́lómi ó bá sọ bẹ́ẹ̀, kó wá sọ kéwù tó bá kọ.
Tẹ́lẹ̀mí ó bá wá sọ, kó wá sọ pé ọmọ kéwù mi, kó wá sọ ká gbọ́.
Kéwú tó kọ́.
Kó sọ kéwù tó kọ ká gbọ́.
Kìí dẹ̀ ṣe pé ọmọ kéwù tá ń wí, kìí ṣe pé ẹni tí ó da òun ò sínú ẹni tí ó máa tí ó da nǹkan rú.
Ìmáàmù Ọ̀tà yóò sí nínú ẹni tí ó da nǹkan rú.
Tí ó máa wí pé ńgbà tó ti di ìmáàmù,
Tí ó máa wá sọ pé ńgbà tóun ti di ìmáàmù,
ọdún 3 péré ló wà láàrin mi pẹ̀lú òun.
Ọdún 3 péré ló wà láàrin òun pẹ̀lú òun. Rárá.
Alhamdulillah.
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 Kò jẹ́ sọ bẹ́ẹ̀ sà.
Àbó sọ.
Kò jẹ́ sọ. Bàbá kò jẹ́ sọ bẹ́ẹ̀, mi pẹ̀lú ẹ̀ ní classmate.
Ó ti jù ọ́ lọ́wọ́.
Ìmáàmù lèmi náà.
So
Ọmọ inú ilé ni tó wá ní ilé ẹ̀.
Ọmọ inú ilé ni. Ó ti jẹ́ Ìmáàmù o.
Ọmọ inú ilé ni.
Ìmáàmù ìlú ni.
Ìmáàmù ìlú ni.
Àwórì.
Àwórì.
Adó-Odò Ọ̀tà.
Àtòdò Ọ̀tà.
Adó-Odò Ọ̀tà.
Adó-Odò Ọ̀tà.
Ọ̀tà gangan ló jẹ́ ìmáàmù sí.
Ọ̀tà gangan ni wọ́n jẹ ìmáàmù sí.
Àmọ́ lẹ̀ dé Adó gíní.
Àmọ́ ilẹ̀ wọn dé, ilẹ̀ ó dé Adó-Odò Ọ̀tà.
Ó kọjá bẹ̀.
Ó tún kọjá bẹ̀.
Yóò dé Dìrókò.
Yóò tún di Ìrókò.
Inshallah.
Látọ̀tà ń bì dé Dìrókò.
Látọ̀tà ń bí dé di Ìrókò, ìmáàmù wọn lẹ́ ń wò yìí.
Àwọn ló ń kọ́ńtrólù gbogbo ẹ̀.
Òun náà àwọn náà ń kọ́ńtrólù gbogbo ẹ̀.
Alhamdulillah.
Tó kí ẹ sọ̀rọ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Bàbá ti rí nù.
Bí bàbá wa ti rí nìyẹn. Bí bàbá tiwa ti rí nìyẹn.
So
Alhamdulillah.
Tí àwọn Director General
Director General
fún National Assembly
fún National Assembly
àti Hájì wa Ṣìrù
àti Hájì wa Ṣìrù
wọ́n bá kírun tán,
tó bá kírun tán, wọ́n ṣàdúà,
wọ́n ó ṣàdúà, wọ́n ó ṣe fún wọn.
Wọ́n á ṣe fún wọn.
Ẹni tó jẹ́ mínísítà rí,
Ẹni tó jẹ mínísítà rí,
kò sí bó ti lè wùn kó rí.
Kò sí bó ti lè wù kó rí.
Mo ní a human being is a political animal.
Akramakumullah.
Àbí àwọn professor bóyá Gẹ̀ẹ́sì mi o. So kò sẹ́ni tí ò ń ṣe politics.
Kò sẹ́ni tí yóò ṣe politics.
Gbogbo wa politician.
Gbogbo wa ni politician.
But gbogbo wa kọ́ ni partisan politician.
Gbogbo wa kọ́ ni partisan politician.
Ní afárábalẹ̀.
Eh? Partisan.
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 Partisan politician.
Partisan politician.
Gbogbo akọ́lá wà nú ẹgbẹ́, gbogbo akọ́lá máa gbé káàdì pátì káàkiri. Ká máa pé ọmọ ẹgbẹ́ kan ni wá, ọmọ ẹgbẹ́ kan ni wá, ẹgbẹ́ kan là ń jà sí. Àmọ́ gbogbo wa olóṣèlú ni gbogbo wa, àdámọ̀ wa ni látọ̀dọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Alhamdulillah.
So má jẹ́ kó jọ ẹ́ lójú ńgbà tó bá tún rí tán bá tún gbé gbà mí o.
Masha Allah.
Má jẹ́ ọjọ́ ẹ lójú tó bá tún rí wọn tí wọ́n bá tún gbé gbà míì.
Masha Allah.
Bọ́lá ń ṣe ṣe nìyẹn.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين.